Aláròye máa wí o.
Ọwọ́ tẹ àwọn òyìnbó Chinese méjì tí wọ́n ń jí kùsà wà ní Kwara. Iwájú onídàájọ́ Abímbọ́lá Awógbọ̀rọ̀ tílé-ẹjọ́ gíga tó wà nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara náà fojú àwọn ọmọ orílẹ̀-èdè China méjì kan, Yang Chao àti Wu Shanchuan bá. Ẹ̀sùn tí àjọ tó ń gbógun ti ìwà àbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀-èdè yìí, ìyẹn Economic and Financial Crimes Commission (EFCC) ẹ̀ka tìpínlẹ̀ Kwara fi kàn wọ́n ni pé wọ́n ń wakùsà nípínlẹ̀ náà lọ́nà àìtọ́. Aláròye gbọ́ pé ọjọ́ Ẹtì Friday ọjọ́ 7 oṣù kẹta ọdún yìí wọ́n fojú àwọn afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn tó fi kàn wọ́n yìí. Alūkkóró ètò ìròyìn fún àjọ náà, Ọ̀gbẹ́ni Délé Oyèwálé, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde ọjọ́ 10 oṣù kẹta ọdún yìí sọ pé yàtọ̀ sáwọn ọmọ China méjì tí wọ́n fojú wọn ba ilé-ẹjọ́ yìí, wọ́n tún fẹ̀sùn ìwà ọ̀daràn kan iléeṣẹ́ Cyrus Chemical Nigeria Limited tí í ṣe iléeṣẹ́ àwọn afurasí ọ̀daràn náà. Ẹ̀sùn tó fi kan iléeṣẹ́ náà ni pé wọ́n ń wakùsà lọ́nà àìtọ́ nípínlẹ̀ Kwara. Agbèfọ́ba àjọ náà, Ṣẹ̀san Ọlá, tó fojú àwọn afurasí ọ̀daràn náà ba ilé-ẹjọ́ sọ fún adájọ́ pé, "Olúwa mi, nínú oṣù kẹta ọdún tó kọjá lọ yìí ní ọwọ́ tẹ àwọn afurasí ọ̀daràn méjì kan, Yang Chao àti Wu Shanchuan, tí iléeṣẹ́ wọn ń jẹ́ Cyrus Chemical Nigeria Limited, tí wọ́n ń wakùsà lọ́nà àìtọ́ láàrin ìlú. Ìwà tí wọ́n ń hù yìí lòdì sófin orílẹ̀-èdè yìí àti ti ìpínlẹ̀ Kwara lápapọ̀, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láwùjọ wa." Nínú ìdájọ́ rẹ̀, adájọ́ náà gbóṣùbà ńlá fún àwọn agbẹjọ́rò EFCC fún akọ́ṣẹ́ tí wọ́n ṣe lórí ẹjọ́ ọ̀hún. Ó sọ ẹnìkọ̀ọ̀kan wọn sẹ́wọ̀n ọdún 2 tàbí kí wọ́n sanwó ìtanràn mílíọ̀nù 1 náírà. Náà ló sọ pé kí wọ́n san mílíọ̀nù 14 fún ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Lópin ohun gbogbo, adájọ́ sọ pé kí ìjọba àpapọ̀ gbẹ́sẹ̀ lé gbogbo ohun àlùmọ́ọ́nì tí wọ́n bá nínú iléeṣẹ́ náà nítorí pé wọn kò ní ìwé àṣẹ láti máa wa kùsà lórílẹ̀‐èdè yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.